قريب أجيب دعوة الداع إذا دعاني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي
وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي
لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب.
Àyà yìí la fẹ́ ké.
Àyà yìí náà la tún fẹ́ ké lénìí.
Àti ẹ̀ sí kúrò lórí ẹ̀.
Àti kúrò lórí ẹ̀.
Kò sì yẹ ká tí kúrò.
Kò sì yẹ ká tí kúrò lórí ẹ̀.
Ìdí tá fi ní kúrò lórí ẹ̀.
Ìdí tá a fi ní kúrò lórí ẹ̀.
Ó yóò bá nǹkan tá ẹn tí ó ń ṣẹlẹ̀ mu.
Nítorí pé ó bá nǹkan tí ó ń ṣẹlẹ̀ mú.
Àwọn èèyàn kò yẹ kí ọ̀tọ̀ ni èèyàn fẹ́ kéwú.
Ọ̀tọ̀ ni èèyàn fẹ́ kéwú.
Kò yé.
Kò yé.
A ń pé méjì náà ni jahil.
Méjì ni àìmọ̀kan.
Aláìmọ̀kan.
Aláìmọ̀kan méjì ni wọ́n.
Jahilun murakkab wa jahilun basit.
الجاهل نوعان.
Àhá, oríṣi méjì ni wọ́n, ìran méjì ni wọ́n.
جاهل بسيط وجاهل مركب.
Ordinary àìmọ̀kan ló ń ṣe.
Ẹlòmí ordinary àìmọ̀kan ló ń ṣe.
Wa jahilun
مركب.
Ìran kejì, jahilun murakkab, complexity.
Complexity ní tẹ́lẹ̀ kejì.
Ignorance.
Ignorance.
Alijahilu
أما الجاهل البسيط.
Ignorant tó já sí pé òun basit ni, ordinary ignorant.
فهو الذي لا يدري ويدري أنه لا يدري.
Kò mọ̀.
Kò mọ̀.
Tó bá sì ti rí nǹkan báyìí pé òun ò mọ̀, yóò sì gbà pé òun ò mọ̀.
Kò mọ̀, tó bá sì ti rí nǹkan báyìí yóò ti gbà pé òun ò mọ̀.
أما الجاهل المركب.
Jáìlù tó yá sí pé ignorant ni with complexity.
فهو الذي لا يدري ولا يدري أنه لا يدري.
Wọ́n á mọ̀ ipò òun ò mọ̀.
Kò mọ̀, kò tó wá mọ̀ pé òun ò mọ̀.
Èyí tó yá sí pé jahilun basit yẹn, fa'allimuhu. Ẹ̀kọ́. Àmá jahilun murakkab.
فاجتنبوه.
Ẹ jìnnà sí, kò tí ẹ ọ̀rọ̀ tí ò lè sí torí kò mọ̀, kò sì mọ̀ pé òun ò mọ̀.
قالت حمار الحكيم تهما لو أنصف الدار كنت أركب.
Lakinnani
جاهل بسيط وصاحبي جاهل مركب. قالت حمار الحكيم تهما.
Ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ Mr. Tom. Kẹ́tẹ́kẹ́tẹ́ Mr. Tom.
Kẹ́tẹ́kẹ́tẹ́ Mr. Tom.
لو أنصف الدهر كنت أركب.
Tó bá yá sí pé ìgbà ṣe dọ́gbadọ́gba ni, òun ò bá máa gun Mr. Tom, èyí tó fi ń gùn òun kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn, òun lòun ò bá máa gùn kẹ́tẹ́kẹ́tẹ́.
لأنني جاهل
Basit. Òun ò mọ̀, òun sì ti gbà pé òun ò mọ̀.
وصاحبي جاهل مركب.
Orí Mr. Trump òun gan fún rẹ̀, jahilun murakkab. Kò mọ̀, kò sì gbà pé òun ò mọ̀.
Allahu akbar.
Ní o lè retí pé ọ̀rọ̀ tí ń bá sọ,
Ọ̀rọ̀ tí àwọn bàbá wa bá sọ,
mi sọ pé kò gbà lọ́wọ́ mi.
Bàbá wa ò ní tipátipá kó gbà á.
Mi ní á kò gba ọ̀rọ̀ yẹn.
Kì í ṣe túláàsì.
Ìwọ ṣáà ti dákẹ́, o máa wò wípé ọ́ ó ń sọ ti ẹni. Tó bá yá, tí nǹkan tí mo wí bá yí ẹ, tó bá padà yé, yóò á mọ̀ pé "Ah, òótọ́ ọ̀rọ̀ ni."
Tó bá yá, Kì í ṣe gbogbo tí bàbá wa bá sọ ni kó gbà. Ṣáà ti gbọ́ ọ, tó bá pẹ́ tó bá yá yóò padà wá yé wa, wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ gan-an ni wọ́n sọ. Àmọ́ tí ò bá ti yẹ, ṣáà máa gbọ́.
Torí mi ò ní sọ̀rọ̀ kú sọ̀rọ̀.
Torí bàbá wa ò ní sọ̀sọ̀kúsọ.
Ọlọ́run nìkan ni ó ń tọ́ ẹnu kálukú.
Ọlọ́run nìkan ló tó ẹnu kálukú.
Ọlọ́run ní sọ̀sọ̀kúsọ.
Ọlọ́run yìí sì sọ̀sọ̀kúsọ.
Àmọ́ ó fi yé àwọn míì.
Àmọ́ fi yí àwọn míì.
Wípé àwọn tí ọ̀rọ̀ tó bá sọ o, látọ̀rí Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àtẹni tó bá ń ṣiṣẹ́.
Látòrí Ànábì wa Muhammad àtẹni tó bá ń ṣiṣẹ́ tí Ànábì wa Muhammad ń ṣe.
La yantiqu anil hawa.
In huwa illa wahyun yuha.
Kò ní sọ̀sọ̀kúsọ.
Ànábì ò ní sọ̀sọ̀kúsọ, tá a bá fi ránṣẹ́ sí ni ó sọ.
Mo sì ń sọ wípé àwọn ẹlòmíì rò wípé ọ̀rọ̀ náà sọ́rùfù èmi èyí tí ẹ èmi ò ká sí tó bẹ́ẹ̀. Àwọn onínáwù sọ́rùfù rẹ̀.
Akramakumullah.
Èmi èyí wá náwù sọ́rùfù kiri. So kò lè jẹ́ kí n máa wípé gbogbo nǹkan ló mọ̀ o.
Bàbá wa kì í wá náwó sọ́rùfù káàkiri débi tẹ́ wàá sọ pé gbogbo nǹkan ni wọ́n mọ̀. Wọ́n sì sọ fún wa síwájú pé táwọn bá sọ iṣẹ́ àgbọ̀ tí bàbá bá láwọn ọmọ náà wà tí sọ́rùfù, ta ló tún fẹ́ mọ̀?
Ẹ
Àti gbọ́ bẹ́ẹ̀ ti sọ́sà.
Ọlọ́run nìkan ló ń sọ̀rọ̀ tí èyí padà.
Ọlọ́run ọba nìkan lọ́ba tí máa sọ̀rọ̀ tí kì í yí padà.
Tí àwọn bá ti wá bọ́lọ́run dúró yẹn,
Téèyàn bá ti wá bọ́lọ̀ dúró,
mọ̀ wípé o ò ní sọ̀sọkúsọ.
Mọ̀ wípé o ò ní sọ̀sọ̀kúsọ tó o bá ti bá Ọlọ́run dúró.
Mi ò sọ̀rọ̀ nítorí kéèyàn yìn mí.
Bàbá wa kì í sọ̀rọ̀ nítorí kéèyàn lè bá yìn wọ́n.
Mi è sọ̀rọ̀ nítorí kérò lè pọ̀, àbí tí n bá ti rérò báyìí, ìsìnzázo wà gbé mi pé á èrò rẹ̀, ó yẹ jẹ́ máa sọ nǹkan tí n bá fẹ́ sọ.
Bàbá wa kì í sọ̀rọ̀ torí kéèyàn lè bá yìn wọ́n, àbí torí pé èrò pọ̀ kí bàbá bẹ̀rẹ̀ sí wá sọ̀rọ̀ kan wá ní kí ní tó ń sọ yìí káwọn èèyàn lè bá máa gbọ́ kó tó ti sọ míì rárá.
Wọ́n bá wọn gbọ́, wọ́n bá wọn ẹ má gbọ́, wọ́n bá wọn ẹ gbà, wọ́n bá wọn ẹ má gbà. Ṣùgbọ́n sayazkuru ni qawmi idha jadda jadduhum wa fi laylati dhulma'i yuftaqadu al-badru.
سيذكرني قومي إذا جد جدهم وفي الليلة الظلماء يفتقد البدر.
Tó tá tí tó rú bá rú, tó kùnkùn ṣú,
يفتقد البدر.
Táàrí òṣùpá níta.
Táàrí òṣùpá níta.
Ìgbà yẹn la mọ iyì òṣùpá yẹn.
Ìgbà yẹn látò mọ iyì òṣùpá.
So
أطال الله بقاءكم.
Rárá, mo fi pòwe ni.
Òwe ni wọ́n fi pa.
Àwọn náà fi ṣàdúrà ní.
أطال الله بقاءكم.
Àwọn náà fi ṣàdúrà ní.
Kò tiẹ̀ tí ìyá alágbọ́rọ̀ lọ.
آمين.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Náà, ìyá kúrò.
Ṣe rí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ nínú àwẹ̀ yìí?
Àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá wa sọ nínú àwẹ̀ yìí.
Jahilun murakkab.
Ẹni tó jẹ́.
Aláìmọ̀kan tí àìmọ̀kan rẹ̀ gbéra wọn pọ̀n.
Òun ni ó fẹ́ wá máa wá takò wípé yóò máa yí sí bó ṣe wù.
Òun ni ó máa wá máa takò, òun ni ó máa tú síbi tá a tú sí.
Ó ti wí báyìí o, àà kíní kan ohun kankan. Ibtigha alfitna wa ibtigha ta'wilihi.
Yóò máa sọ gbogbo tí bàbá ó sọ, yóò máa yí káàkiri láti máa fi dá wàhálà alẹ́ àbí láti ní kó máa yí síbi tá a yí sí.
Wa ma ya'lamu ta'wilahu illa Allah. Ṣe wá rá àwọn tó bá ní mímọ̀, rasikhuna fil ilm yaqulun, in tí wọ́n máa wí ní pé amanna bihi.
Àwọn tó bá ní mímọ̀ tó bá ti gbọ́ tí bàbá sọ, tí àwọn máa wí ni pé a nígbàgbọ́ sí i, àtẹ̀lé àsìkò yé.
هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات.
Ọlọ́run gan fún rẹ̀ nínú Al-Qur'ani, minhu ayatun muhkamatun, àwọn òfin wà ń bẹ tó sọ̀kalẹ̀.
Àwọn òfin wà máa Kùránì tó sọ̀kalẹ̀.
Muhkamatun tó á sí pé òfin tá máa fi dájọ́ ni.
محكمات.
Òfin tá máa fi dájọ́ ni.
هن أم الكتاب.
Ìyẹn gan ni ìyá tírà.
Ìyẹn gan nìyá tíra.
Òfin.
Òfin.
Tó já sí pé Al-Qur'ani ìwé òfin ni.
Àlùkùránì ìwé òfin ni.
وأخر متشابهات.
Àwọn kan wà ń bẹ mutashabihat, yóò máa fẹ́ jọra wọn. Àwọn ètò wà ń bẹ tó jọra wọn yẹn, ṣé Al-Qur'ani ò bá jọra wọn ni, yóò rọrùn fún kẹ́tẹ́kẹ́tẹ́ láti hà.
Ṣé Àlùkùránì ò bá jọra wọn ni yóò rọrùn fún kẹ́tẹ́kẹ́tẹ́ láti ha.
فأما الذين في قلوبهم زيغ.
Àwọn tọ́kàn wọn tí ròyí wà nínú ọkàn wọn, ìgúnríkú wà nínú ọkàn wọn.
فيتبعون ما تشابه منه.
Èyí tó jọra wọn yẹn ni àwọn máa wá wá kiri pé ṣẹ́rí pé ó tún sọ báyìí bí báyìí, ó sọ báyìí bí báyìí, ó sọ báyìí bí báyìí.
ابتغاء الفتنة.
Wọ́n fẹ́ fi dá fìtínà lẹ̀.
وابتغاء تأويله.
Wọ́n máa wá láti lọ ń bẹ̀rẹ̀.
وما يعلم تأويله إلا الله.
Wa ma ya'lamu ta'wilahu, kò sẹ́nìkan tó sì mọ ìrọ̀ ń bẹ̀rẹ̀ àfọlọ́hun.
والراسخون في العلم يقولون.
Sọ̀rọ̀ àwọn onímímọ̀ tí wọ́n bá ní mímọ̀ tààrà, nǹkan táwọn kan wí tẹ́ pé
يقولون آمنا به.
àà èyí ta gbọ́ yìí, a gbà gbọ́.
كل من عند ربنا.
Sọ fún wọn yí pé gbogbo ẹ̀ pátápátá
كل من عند ربنا.
látọ̀dọ̀ Ọlọ́run ọba wa ló ti wá.
وما يذكر إلا أولو
الألباب.
Onílàákàyè là ń bá wí o.
Onílàákàyè là ń bá wí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá ń sọ.
So láàfi padà sínú áyà yìí.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
لعلهم يرشدون.
A sọ̀rọ̀ akéwú débẹ̀ Níjọ́ àlàmísì. Wa idha sa'alaka ibadi anni. Táwọn ẹrú mi bá béèrè ń pa èmi Ọlọ́run,
فإني قريب.
sọ fún wa pé mo súnmọ́ wọn ju kaṣọ ọrùn wọn lọ.
أجيب دعوة الداعي إذا دعان.
Mi ò fa alágàtà sáàrin mi pẹ̀lú ẹ̀dá mi tó bá jẹ́ mi ló pè tààrà.
الله أكبر. فليستجيبوا لي.
Àmọ́ òní kọ́kọ́ dá mi lóhùn náà.
وليؤمنوا بي لعلهم يرشدون.
Ó sì gbà wípé àdúrà tóun tọrọ yìí, Ọlọ́run ó gbọ́, Ọlọ́run gbọ́, Ọlọ́run ó sì gbà. Èèyàn ni jẹ́ wọ́n á fi kún. A kà ní ìjọ àlàmísì yẹn wípé Ọlọ́run, Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Ọlọ́run ni man kana yuridul ajilata
عجلنا له فيها ما نشاء لمن نريد.
Àìka gbogbo súra yìí, àyà yẹn tán o. But ibi ta kà á dé mẹ́, ó sì nídìí kàkà gbogbo ẹ̀ tán. Mo wá sọ̀rọ̀ tajalliyat.
كرمكم الله.
Tajalli kìí ṣe tajanni.
Tàjálí ni kìí ṣe tàjání.
Aha. Kéwò tí yẹ débẹ̀ ni o mọ̀rọ̀ ń pa Súfí ló ṣe ń sọ tàjání.
Ohun ọ̀rọ̀ pa Súfí ló ṣe
Tó bá mọ̀ ń pa Súfí, o ní ṣìpè.
Tó bá mọ̀ ń pa Súfí ò ní ṣípè.
Èyí tí mo ń wí ó sì yí ẹ.
Ohun tí bàbá ń wí yóò sì yé ẹ.
Asáhù wal-mahù lọ́dọ̀ oní Súfí, kìí ṣe à ń kó tẹ̀sùbá kiri ní Súfí o.
الله أكبر.
Iṣẹ́ akótẹ̀sùbá kiri ní Súfí.
Kìí ṣe tẹ̀sùbá, à ń fa tẹ̀sùbá rìn kiri báyìí, kìí ṣe òun náà ń pè ní Súfí o.
Iṣẹ́ àǹfà tẹ̀sùbá rìn kiri òun náà ń pè ní Súfí.
Sayyidina Ali
كرم الله وجهه.
ó ní inna Allaha akhfa thalathan fi thalath.
في ثلاثين.
Ọlọ́run fi nǹkan mẹ́ta pamọ́ sára nǹkan mẹ́ta.
أخفى رضاءه في طاعته.
Ó fi yọ́nú ẹ̀ pamọ́ sára títẹ̀lé.
فلا تحقرن من الطاعة شيئا.
Wọ́n bá sọ pé ìtẹ̀lé tọ́lọ́run lélẹ̀, má fojú kéré ẹ̀.
لعل رضاءه فيه.
Bóyá bẹ̀ gan-an nìyọ́nú Ọlọ́run wà.
وأخفى سخطه في معصيته.
Ó tọ́jú ìbínú ẹ̀ pamọ́ sára ẹ̀ṣẹ̀.
فلا تحقرن من المعصية شيئا.
Fojú kéré kíní kankan nínú ẹ̀ṣẹ̀.
لعل سخطه فيه.
Bóyá bẹ̀ nìbínú ẹ̀ wà.
وأخفى أولياءه في عباده.
Ọlọ́run tọ́jú àwọn olùfẹ́ fi ìbáàdì sára àwọn ẹ̀dá ẹ̀.
فلا تحقرن من الناس أحدا.
Fojú kéré ẹnìkan
لعله ذلك الولي.
ẹ̀dá Ọlọ́run. Bóyá òun tó fojú kéré yẹn, bóyá òun ni wòlíì.
الذي لو أقسم على الله لأبره.
Bí a pé tó bá tẹ́wọ́ sọ́lọ́run báyìí, Ọlọ́run ó tẹ́wọ́ gba àdúrà yẹn.
الله أكبر.
Lẹ́ẹ̀kan náà.
Àwọn nǹkan mẹ́ta Ọlọ́run fi pamọ́ sára nǹkan mẹ́ta tó jẹ́ sí bẹ́ẹ̀ kankan ò lè dámọ̀. Ó fi ìyọ́nú ẹ̀ pamọ́ sára títẹ̀lé rẹ̀. Má fojú rénà kankan nínú gbogbo ìtẹ̀lé tọ́lọ́run ọba.
Tán bá ti rí kinní yìí, tán bá ti wí, Pé ìyọ́nú ẹ pé
Tó bá ti rí eléyìí Wọ́n bá ti wí. Ìtẹ̀lé tọlọ́run
ìtẹ̀lé tọlọ́run ni, má fojú kéré ẹ̀.
Má fojú kéré ẹ̀, tóró lè ṣe kó jẹ́ kẹ́bẹ̀ ló ti padà wá rí ìyọ́nú Ọlọ́run. Nǹkan wọn bá sì ti pè ní ẹ̀ṣẹ̀, má fojú kéré ẹ̀, tóró lè padà lọ ṣe kó jẹ́ pẹ́bẹ̀ náà ló ti wá padà wá rí ìbínú Ọlọ́run. Bàbá sì sọ̀rọ̀ èèyàn láyé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, má fojú kéré èèyàn kankan, tóró ṣeé ṣe pẹ́ni tí wọ́n fojú kéré yẹn ni kó jẹ́ kó gangan lẹ́ni Ọlọ́run. Ìbá tó bá ti béèrè pé Ọlọ́run ṣe, Ọlọ́run á sì máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sì fojú rí náà rẹ̀.
Allahu akbar.
Ẹni tó ń pè ní wòlíì.
Ẹni tí wọ́n ń pè ní wòlíì.
Wàláhì kò mọ̀, ó lè má mọ̀ kéwú.
Ẹni tí wọ́n ń pè ní wòlíì, wàláì bàbá tó fọlọ́n múra kó lè má mọ kí ó sì jẹ́ pé bàbàrà níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Allahu akbar. Akramakumullah.
Má fojú wo pé ẹni tó kó tẹ̀sùbá sọ́wọ́ ó ní wòlíì o.
Má fojú wo pé ẹni tó kó tẹ̀sùbá sọ́wọ́ àbí sọ́run àbí tó títí ń rẹ̀ kún rẹpẹtẹ tí wọ́n tún wá ń wọlé.
Rárá, rárá.
Ìyẹn kọ́ lẹ́ni Ọlọ́run.
Wàláhì láàzim.
Òdodo náà sọ fún ẹ tó gbọ́ yìí.
Wàláhì láàzim.
Òdodo bàbá tó fọlọ́run búra fún ẹ.
Wàláhì láàzim.
Wọ́n fọlọ́run búra pé tẹ̀sùbá òun kọ́ ni wọ́n ń pè ní ẹni Ọlọ́run.
Allahu akbar. Akramakumullah.
Ṣé mi mo sọ̀rọ̀ ẹ?
Ṣé bàbá wa ló sọ ni?
Imam Ali ló sọ.
Imam Ali ló sọ.
Fala tahqiranna ahadan min khalqi.
Khalqihi.
Má fojú réyàn kẹyàn kankan nínú ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run dá.
Wala'allahu wa dhalika alwali.
Ó ṣeé ṣe pẹ́ni tó fojú réyàn tí wọ́n ò kà kún yẹn, ó ṣeé ṣe kó jẹ́ kó ní bàbàrà wájú Ọlọ́run.
Allah.
Kò sọ pé ẹni tó bá rí tó bá ti kó tẹ̀sùbá sọ́wọ́.
Kò sọ pé ẹni tó bá kó tẹ̀sùbá àtọwọ́.
Kò sọ pé ẹni tó bá ti rí tó bá ti já sí pé ó wé láwà ní.
Àbówé láwà ní.
Kò sọ pé ẹni tó bá ti rí tó já sí pé wọ́n ṣe la ilaha illallah, la ilaha. Rárá o.
Rárá.
Ọlọ́run fi pamọ́. Subhanallah.
Subhanallah.
Yóò tún bí àwọn ẹlòmíì nú.
Yóò tún bí ẹlòmíì nú.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Pé máa wò ó, wọ́n tún bá bọ̀ ní ọ̀.
Àmọ́ kó bínú.
Bó bá bínú, kó bínú.
Akramakumullah.
Ibrahim Iyas, Sheikh Ibrahim Iyas.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Àfáàní.
Àfáà ni.
Tààrà.
Tààrà.
Àmọ́ nílùú tá ń pè ní Iyas yẹn.
Àmọ́ nílùú tá ń pè ní Iyas yẹn.
Nínú Senegal.
Nínú Senegal.
Ìlú kékeré ní Iyas o.
Ìlú kékeré ni.
Kò mi rò pó tágége.
Bàbá láwọn òrùkó tó Agége yìí.
O ṣọmọ bí tágége ti bẹ̀rẹ̀?
Tó ọmọ bí tágége ti bẹ̀rẹ̀?
Gbogbo ojú orin.
Ojú orin, gbogbo ojú orin.
Lọ tó fi dé Pen Cinema, tó fi dé kíní, tó fi dé ọ̀nà orílẹ̀.
Tó fi dé ọ̀nà orílẹ̀.
Tó fi lọ báyìí, tó lọ báyìí, tó lọ báyìí. Agége ni ẹ̀ lọ́tún lósì.
Lọ́tún lósì bẹ́ẹ̀ ni Agége ni.
Akramakumullah.
Òun la mọ̀ láfíríkì ní Nàìjíríà yìí. Ibrahim Niyas.
Ibrahim Niyas yẹn la mọ̀ ní Nàìjíríà yìí.
Ní Senegal.
Ní Senegal.
Ká sọ pé gbogbo Nàìjíríà yìí.
Ká sọ pé ní gbogbo Nàìjíríà yìí.
Wọn ò mọ̀ bẹ́ẹ̀ o.
Wọn ò mọ̀ bẹ́ẹ̀ o.
Tó bá wa ṣe mọ̀.
Tó bá wa ṣe mọ̀ yìí.
Allahu akbar.
Wọ́n wá mọ ẹnìkan tó jù ú lọ.
Wọ́n tún wá mọ ẹnìkan tó tún ju òun lọ.
Ní gbogbo Senegal.
Ní gbogbo Senegal.
Kódà tí Faransé mọ̀.
Tó jẹ́ pé àwọn ará France pàápàá wọ́n mọ̀ wọ́n.
Níjọ́ tí Faransé ń lo Senegal.
Níjọ́ tí Faransé tí wọ́n ń lo Senegal.
Akramakumullah.
Oyé.
Àwọn nǹkan tó ṣe
Àwọn nǹkan tí ó ṣe
fún Faransé.
Fún Faransé.
Ìrìn lójú omi báyìí.
Ó máa ń rìn lójú omi.
Àfáà náà.
Àfáà yẹn wọ́n ń pè ní Ahmed Imbaba.
Wọ́n pè ní Ahmad Imbaba. A máa rìn lójú omi, lórí omi.
Ẹni tó rìn lójú omi yẹn.
Ẹni tó rìn lórí omi yẹn.
Tó gbọ́.
Tó gbọ́.
Àbí tó gbọ́rọ̀ ẹ̀.
Àbí tó gbọ́rọ̀ ẹ̀.
Ó mọ̀ ń pa ẹ̀.
Ó mọ̀ ń pa ẹ̀.
Òun là ń sọ fún ẹ yìí.
Òun la tó ń sọ fún ẹ yìí.
Ẹni tá à ń sọ yìí.
Ẹni táwọn bàbá wa ń sọ yìí.
Faransé ò lè, tí wọ́n bá ka ìtàn gbogbo àwọn tó wá lo Faransé, tó wá lo Senegal nígbà tá à ń wí ní Faransé tí wọ́n rán, tó tí Faransé rán wá, wọ́n mọ Ahmed Mbaba yìí. Tàríkù Senegal sọ.
Ìtàn Senegal sọ.
Tàríkù Faransé tó wá lò wọ́n ó sọ.
Ìtàn àwọn ará Faransé tó wá lò wọ́n òun náà sọ.
Tọ́jú yẹn bẹ́ẹ̀.
Tọ́jú ẹ̀.
Mo fún ẹ.
Òun làwọn òsì.
Bàbá làwọn fún ẹ, tọ́jú ẹ̀ kó lọ ṣe ìsáṣì lé lórí.
Ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Wọ́n á fẹ́ sọ ìmíì fún ẹ lórí ìyẹn.
Bàbá fẹ́ sọ ìmí fún ẹ lórí ìyẹn.
Wípé hadith Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallama.
Ó ní la yazalu abdi yataqarrabu ilayya bi shay'in ahabba ilayya mimma aftaratuhu alayhi wa la yazalu abdi yataqarrabu ilayya bin nawafil hatta uhibbahu fa idha ahbabtuhu kuntu sam'ahu alladhi yasma'u bihi wa basarahu alladhi yabsuru bihi wa rijlahu allati yamshi biha wa yadahu allati yabtushu biha fabi yasma'u fabi yabsuru fabi
Yabtishu.
Wala in sa'alani la'utiyannahu.
Wala in ista'azani
ista'azani la'u'izannahu.
ما يتقرب إلي عبدي، ما يزال عبدي يتقرب إلي بشيء أحب إلي مما افترضته عليه ولا يزال عبدي يتقرب إلي بالنوافل حتى أحبه فإذا أحببته كنت سمعه الذي يسمع به وبصره الذي يبصر به.
يبطش وبصره الذي يبصر بها به أبي.
ويده التي يبطش بها ورجله التي يمشي بها ولئن سألني لأوتينه ولئن استعاذني لأعيذنه.
Nígbà tó di bàbá lo àdísì rí.
Bàbá wa ṣe ká láwọn wọn lo àdísì yìí rí.
Nígbà tí wọ́n ṣe mọ́lídì ńlọrin.
Nígbà tí wọ́n ṣe mọ́lídì nílọrin.
Ní wáàsí mọ́lídì.
Ní wáàsí mọ́lídì ni bàbá ti lo àdísì yìí.
Wọ́n wá fi kankun wípé fàbí yẹsùmáwó fàbí yẹbsúrú fàbí yẹbtúṣú fàbí yẹmṣí B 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 B. Ọ̀gbọ́.
Akramakumullah.
Ìwọ tó bá sọ pé ẹ̀ṣẹ́ Adam ló ó fún ẹ ládùá ni, ó gbélé ẹ̀, ó gbélé Sheikh Adam. Tí wọ́n bá ṣàdúà tó bá wá jí mọ́jú, àwọn tó bá wá bàbá wá, ìwọ ló wá dá wọn lóhùn. Sùúrù lérè ni. Ẹ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ bá gbọ́, ẹ gbọ́.
Bẹ́ẹ̀ bá gbọ́, ẹ gbọ́.
Tí irọ́ bá ti tán, tẹ́ni tí ó ja irọ́ tí ò bá sí mọ́,
Tí irọ́ bá ti tán, tí ẹni tí ó ja irọ́ tí ò bá sí mọ́, Ó lè tà.
ó lè tà. Tẹ́ni tí ó já bá wà tí wọ́n bá já,
Ẹni tí ó bá já irọ́ bá wà tí ò bá wá já irọ́, Ó kún onírọ́ nìyẹn.
ó kún onírọ́ nìyẹn. Kó máa balẹ̀ jẹ́ bó bá ṣe wù ú.
Pé kó máa balẹ̀ jẹ́ bó bá ṣe wù ú.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ọlọ́run bí yàn.
Ìyẹn Ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Akhaka zaliman aw mazluman.
Aw mazluman.
Ran ọmọ ìyá rẹ̀ ṣe.
Ran ọmọ ìyá rẹ̀ ṣe.
Wọ́n ṣàbòsí fún ni o.
Wọ́n ṣàbòsí fún ni.
Àbóhun ló ń jẹ́ alábòsí.
Àbóhun ló ń jẹ́ alábòsí.
Ràn lọ́wọ́.
Ràn lọ́wọ́.
Qalu ya Rasulallah.
Sábẹ́ wá bí Ànábì pé
Hadha nansuruhu mazluman.
Ẹni tí wọ́n bá ṣàbòsí fún agbọ́ yẹn.
Fa kayfa nansuruhu mazluman.
Fa kayfa nansuruhu zaliman.
Fa kayfa nansuruhu zaliman.
Báwo la ṣe fẹ́ ran ẹni tó tún ṣàbòsí lọ́wọ́?
Báwo la ṣe fẹ́ ran ẹni tó ń ṣàbòsí, báwo la ṣe fẹ́ ràn lọ́wọ́?
Ànábì ní bẹ́ẹ̀ ni.
Ànábì ní bẹ́ẹ̀ ni.
Qala ta'khudhu fawqa yadayhi.
Ẹ gbá lọ́wọ́ mú, ẹ má jẹ́ ó ṣàbòsí mọ́.
Ẹ gbá lọ́wọ́ àbòsí tí ń ṣe, ẹ má jẹ́ ó ṣe mọ́. Ní àbá ti ń parọ́ tó parọ́, tẹ́ni tí ó bá já bá wà nítòsí, ẹja pé ìtò sọ irọ́ ni.
Torí irọ́ yìí pẹ́ dòótọ́. Irọ́ kìí pẹ́ dòótọ́.
Irọ́ Kìí pẹ́ di òótọ́.
Tí ò bá rẹ́ni já.
Tí ò bá tètè rẹ́ni já.
Ìgbà tó ń pààrà rẹ̀ púpọ̀.
Tó bá sì ti ń pa rẹ̀,
Tó bá ti ń pa rẹ̀, Tó ń wí, tó ń wí.
tó ń wí, tó ń wí. Táàrẹ́ nìkan kan tó sọ fún yín pé rárá, no.
Ààrẹ nìkan kan tó sọ fún pé rárá, kò rí bẹ́ẹ̀.
Ó dòótọ́ nù.
Àwọn tó ń sọ fún ó ti gbà pé lóòótọ́ ló ń sọ.
Àwọn tó ń sọ fún ti gbà pé lóòótọ́ ló ń sọ.
Tamaninat ni àdísì tí mo kà yìí ni bàbá lò ó ní Ìlọrin.
Àdísì tán kà yìí ni bàbá wa ní bàbá Sheikh Adam lò ní Ìlọrin.
Láti 80s, 80s.
1980s.
Tó bá ti wá wọlé kí ó ń gbà yẹn,
Tó bá ti wọlé kí ó gbà yẹn, Sọ àwọn méjì ẹ̀.
sọ àwọn méjì ẹ̀. Sọ.
Sọ àwọn méjì ẹ̀ tó bá ti wọlé kí ó gbà náà. Dárúkọ àwọn méjì ẹ̀ tó bá kó ti wà lé kí ó gbà náà.
Kò lè.
Kò lè, àwọn classmates rẹ̀ jọ lọ kíláàsì gbà náà, dárúkọ wọn.
Ànábì sọ yí pé
Sallallahu alayhi wa sallam.
Ẹrú ò ní yẹ̀, kò ní gbò.
Ẹrú ò ní yẹ̀, kò ní gbò.
Yataqarrab
يتقرب إلي بالنوافل بشيء أحب إلي مما افترضته عليه.
bi shay'in ahabba ilayya In tí ń bá ṣe lọ́ranyàn fún.
حديث القدسي.
Nínú àdísùl kùdùsí ni òun ni kó kọ́kọ́ mú lò.
ولا يزال عبدي يتقرب إلي.
Ẹni tí ó mú tí ó di wòlíì.
Ẹni tí ó di wòlíì.
Yóò kọ́kọ́ mú ọ̀ranyàn lọ́rọ̀yàn náà.
Yóò kọ́kọ́ mú tọ́lọ́ ń pè lọ́ranyàn ya mú ní ọ̀ranyàn.
Gbogbo dáadáa tó wà ní ọ̀ranyàn pé má kéré, má fojú kéré o, má ṣe kíní o, má ṣe gbogbo ẹ̀lẹ́bàndí ẹ̀ pé kò ní fojú kéré kankan.
Gbogbo dáadáa tí ń bẹ níbi ọ̀ranyàn pátá mi ò ní fojú kéré ẹ̀ ni ó sì máa ṣe é.
In tó tí ó sì bí Ọlọ́run nínú.
Ìtò sì bí Ọlọ́run nínú.
Tí ó bí nínú.
Tí ó bí Ọlọ́run nínú.
Kò ní súnmọ́.
Kò ní súnmọ́.
Wala yazalu abdi yataqarrabu
ولا يزال إلي وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضته عليه.
Ọmọ ẹ̀kọ́ fẹ́ súnmọ́ Ọlọ́run. Kò sí nǹkan tí ó dùn mọ́ Ọlọ́run tàbí pé nǹkan tó kọ́kọ́ ṣe lọ́ranyàn fún ẹ, òun ni kó ṣe, kó máa ṣe.
وما يزال عبدي يتقرب إلي بالنوافل.
Ṣe rí iṣẹ́ èlé?
Iṣẹ́ èlé.
Èlèlé nínú iṣẹ́.
Èlèlé nínú iṣẹ́.
Òun ni nàwáfíl.
Òun ni à ń pè ní náfìlà.
Kìí ṣe pé kó jí lóru o.
Ìṣe pé kó jí lóru.
Kó máa fòru yan náfìlà gbìí.
Kó máa fòru yan náfìlà gbìí.
Èyí tó ń wí kọ́ yẹn.
Tó ń wí kọ́ yẹn.
Ẹ gbọ́.
أكرمكم الله.
Yóò máa ṣe àwọn pẹ́pẹ́ fúrú míì, pẹ́pẹ́ fúrú míì. Kódà tó lè má yan náfìlà.
Ó lè máa ṣe àwọn pẹ́pẹ́ fúrú míì, kódà kó má yan náfìlà, kìí ṣe náfìlà nìkan.
Kí n mú yẹn wá fún ẹ náà.
Tí bàbá mú yẹn wá lápèjúwe.
Tó bá fẹ́ jà mí yàn.
Tó bá fẹ́ jà bàbá níyàn.
Ẹ̀rí mo fi tì í.
Ẹ̀rí ni bàbá fi tì í.
Ẹ̀rí ni màá fi tì í.
Ẹ̀rí ni bàbá fẹ́ fi tì í.
Bùnà Umar.
رضي الله تعالى عنه.
Ọmọ Umar.
Ọmọ Umar.
Òun ló gba àdísì wa.
Òun ló gba àdísì wa.
Ó láwọn jókòó tí Ànábì ńjọ́ kan.
Ó ní àwọn jókòó tí Ànábì wa Muhammad ńjọ́ kan.
صلى الله عليه وسلم.
Nínú mọ́ṣáláṣí.
Nínú mọ́ṣáláṣí.
Lànábì bá ní, yatlu alaykum.
الآن رجل من أهل الجنة.
Ẹnìkan wà yóò wọlé nísìnyí o, ọmọ àlìjẹ́nà ni.
Ẹnìkan wọlé ní ìsinyìí o, ọmọ àlìjẹ́nà ni.
Àà. Kò pẹ́ lọkùnrin bá wọlé.
Kò pẹ́ lọkùnrin bá wọlé.
وطلع رجل من الأنصار.
Nínú àwọn ànsọ́rù ni.
Nínú àwọn ànsọ́rù ni.
Ló bá ó bàtà rẹ̀, ó fi há abíyá báyìí.
Ó kó bàtà rẹ̀, ó fi há abíyá.
Ló bá wọ mọ́ṣáláṣí.
Ó wọ mọ́ṣáláṣí.
Ó jókòó.
Ó jókòó.
Kò yan náfìlà, kò ṣe kankan.
Kò yan náfìlà, kò ṣe kankan.
Wọ́n wá wò pé, ok. Ahlul Janna. Ó bá dẹ̀lẹ́ kejì.
Ó tún dẹ̀lẹ́ kejì.
Ìjọ kejì.
Ìjọ kejì.
قال النبي مثل ذلك.
Ẹnìkan wọlé nísìn o.
Ànábì bá tún sọ pé ẹnìkan wọlé nísìnyí.
Ọmọ àlìjẹ́nà ni.
Ọmọ àlìjẹ́nà ni.
فطلع ذلك الرجل.
Lọ́kùnrin bá tún wọlé.
Ọkùnrin tó wọlé lánàá yìí náà ló tún wọlé.
مثل المرة الأولى.
Gẹ́gẹ́ bó ṣe wọlé lánàá.
Bó ṣe wọlé lánàá. Tí ò yan náfìlà, tí Ó kó bàtà sẹ́gbẹ́ sábíà.
ò ṣe kankan. Omi àlùwàlá tó ṣe.
Omi àlùwàlá tó ṣe.
Àgbọn ẹ̀ ń kán fún omi.
Àgbọn ẹ̀ ń kán fún omi.
Ló bá tún jókòó.
Ló bá tún jókòó.
Gbogbo àwọn ìjọ gbọ́ Àwọn jíjọ ń gbọ́ ọ̀rọ̀ tánàbí ń sọ.
Wọ́n jọ farabalẹ̀ gbọ́n tí ànábì sọ.
Làwọn bá tún túká, kò yẹn náfìlà, ó dìde ó lọ náà ni.
Ó dìde ó lọ, kò yan náfìlà, kò ṣe kankan.
Ọkùnrin tánàbí ń sọ wípé òun ló wọlé lánàá ló wọlé lénìí.
Ọkùnrin tí ànábì sọ pé ọmọ àlìjẹ́nà tó ní pé ọmọ àlìjẹ́nà ni òun ló wọlé lánàá náà ló tún wọlé lénìí.
Ó tún di ijọ́ kẹta.
Ó tún díjọ́ kẹta.
Lànàbí bá sọ bẹ́ẹ̀ pé yatlu alaykum rajulun min ahlil janna. Ẹni àlìjẹ́nà kan ó wọlé.
Ẹni àlìjẹ́nà kan yóò wọlé.
Lọkùnrin bá tún wọlé.
Òun tó wọlé ní àná níjẹta tó wọlé lánàá náà ló tún wọlé lénìí.
Bó ṣe ṣe sí ẹ̀ níjẹta àtàná.
Ìṣesí ẹ̀ níjẹta àtàná bẹ́ẹ̀ ló tún ṣe lénìí.
Omi àlùwàlá kankan ló lára ẹ̀.
Omi ọ̀rọ̀ kankan bẹ ní irùngbọ̀n rẹ̀ náà ni.
Ah. Nígbà táwọn wá dìde,
Nígbà táwọn wá dìde,
lòun wá lọ bá yí pé arákùnrin dákun,
arákùnrin dákun,
èmi pẹ̀lú bàbá mi a ní gbólóhùn asọ̀,
èmi pẹ̀lú bàbá mi a ní gbólóhùn asọ̀,
kò sì ní fẹ́ kí n wọlé kí n
kò ní fẹ́ kí n wọlé kí n sùn.
Ṣé o lè gbà mí láyè kí n sùn lọ́dọ̀ ẹ̀?
Ṣó o lè gbà mí láyè kí n sùn lọ́dọ̀ ẹ?
Ló bá ní, ah, kò lè, máa bọ̀.
Kò lè, Máa bọ̀.
Òun ṣáà rí pé ló lálẹ́ kò yẹn náfìlà.
Òun á sùn tí lálẹ́, kò yan náfìlà kó tó sùn.
فلم يره يقوم من الليل شيئا.
Kò tiẹ̀ dìde lóru rárá, ó kàn sùn ni.
Kò dìde lóru rárá, bó ti fẹ̀gbẹ́ lẹ̀lẹ́lẹ̀ lálẹ́ tó ti sùn, ó sùn fọnfọn ni.
غير أنه إذا تعار
Yàtọ̀ sí Yàtọ̀ sí pé lóru tó bá yíra padà báyìí,
وتقلب على فراشه ذكر الله عز وجل.
tó fẹ́ Yóò kàn ní pé Alhamdulillah, yóò yíra padà.
وكبر.
Yóò Allahu Akbar, yóò kàn ṣe, yóò yíra padà.
حتى يقوم لصلاة الفجر.
Tásùbà bá sì tó, yóò kàn dìde. Ó yóò lọ kásùbà.
غير أني لم أسمعه يقول إلا خيرا.
Òun nǹkan tó nǹkan ṣàkíyèsí ni pé kò ní gbólóhùn kan tí ó sọ, tí ó bá báyàn sọ̀rọ̀ dáadáa ni ó sọ.
Kò ní gbólóhùn kan tí ó sọ, dáadáa ni ó sọ.
فلما مضت الثلاث ليالي.
Òun wá ṣe jọ́ kìíní lọ́dọ̀ ẹ̀.
Òun ṣe jọ́ kìíní lọ́dọ̀ ẹ̀.
Òun fẹ́ wò ó.
Òun fẹ́ wo irúṣẹ́ wo ló máa ń ṣe lóru.
Ìjọ́ kejì.
Ìjọ́ kejì.
Bẹ́ẹ̀.
Ìjọ́ kẹta.
Ìjọ́ kẹta. Nígbà tó díjọ́ kẹta, wọ́n wá ní wá, arákùnrin, òun fojú kéré gbogbo iṣẹ́ tó ń ṣe pé ṣé nǹkan tó ń ṣe tó dẹni àlùjánnà
وكدت أن أحقر عمله.
Ṣé tó ń ṣe náà nìyí tán lọ́mọ àlìjẹ́nà ni ẹ́?
قلت يا عبد الله.
Òun bá lọ sọ pé, àà, wá, èmi pẹ̀lú bàbá mi ò jà.
إني لم يكن بيني وبين أبي غضب
Wàá gbọ́, èmi pẹ̀lú bàbá mi àjà.
Èmi pẹ̀lú a ní gbólóhùn asọ̀.
ولا هجر.
A ní gbólóhùn kankan, a ò ní gbólóhùn asọ̀ kankan.
Àmọ́ ìwọ ló ń wọlé tánàbí sọ pé
ولكني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لك ثلاث مرات.
yatlu alaykum rajulun min ahli janna. Ìwọ náà ló ń wọlé, ìwọ náà ló ń wọlé.
فطلعت أنت ثلاث مرات.
Ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tánàbí sọ, ìwọ ni.
فأردت أن آوي إليك لأنظر ما عملك.
Òun wá fẹ́ súnmọ́ ẹ nírọ́ tó ń pa yẹn.
فأقتدي به.
Kóhun kọ́ ṣe ẹ, irú iṣẹ́ wo ló ń ṣe? Lọ́ba ní à, wàláhí laysa ma huwa illa ma ra'ayta.
ما هو إلا ما رأيت.
Nítorí tí mo ń ṣe, mi ní nǹkan mi tí mo ń ṣe o.
Nítorí tí mo ń ṣe, mi ò ní nǹkan míì tí mo ń ṣe.
قال فلما وليت دعاني.
Lòun bá fẹ́ yẹ̀yìn, lòun bá yẹ̀yìn padà pé kóun máa lọ. Ráyé pé nǹkan tó ní nìyẹn tó ń ṣe. Tó òun wá fẹ́ yí padà
Òun fẹ́ yí padà láti ní kó máa lọ.
kóun máa lọ. Ló bá pè òun padà.
دعاني.
Ló bá pè òun padà.
فقال ما هو إلا ما رأيت.
Ló bá ní, wàláhì kò sí nǹkan kan mi o.
Kò sí nǹkan kan míì.
Bóun ṣe ń ṣe nìyẹn o.
Bóun ti ń ṣe nìyẹn, bóun ti rí nìyẹn.
غير أني لم أبت يوما حاقدا على أحد.
Yàtọ̀ sí wípé òun ò sùn Lálẹ́ ẹjọ́ kan rí.
Òun ò sùn lálẹ́ ọjọ́ kan rí.
Kóun wá gbé bínú ẹnìkan sùn.
Kóun gbé bínú ẹnìkan sọ́kàn àbí kéde èèyàn kan kóun gbé sẹ́mi sùn mọ́jú díjọ́ kejì kò ṣẹlẹ̀ rí.
Allahu Akbar.
Allahu Akbar.
Láti fi rinlẹ̀ yìí pé ẹni tó jẹ́ ni Ọlọ́run ó lè má yan náfìlà lóru mọ́jú.
Ẹni tí wọ́n lè máa lérò pé wòlíì ni.
Ẹni tí wọ́n lè máa lérò pé wòlíì ni o lè rò pé bóyá náfìlà kan àbí kankan ní sà lóru mọ́jú.
Àhá, ó lè jẹ́ ń tawí nàwáfílà hátà wòhíbàwò. Ah, náfílà ẹ̀ pọ̀.
Bákan ẹ̀.
Àbí tóun náà máa sọ pé ah, náfílà mi pọ̀. Ah, lóru ńgbà tí mo jí àdúrà pọ̀ tí mo wá ṣe. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ebi wà.
Ẹni tó tiẹ̀ ń jí lóru tí ọ̀nà fílà kò ní sọ ipò ń jí.
Ẹni tó ń jí lóru tó ń yan náfìlà kò ní sọ pé òun jí lóru yan náfìlà.
Cash out lèyùn.
Cash out nìyẹn. Láti ẹ léèrè.
Akramakumullah.
Ọdún wọn tó ṣe tó sùn.
Ọ̀rọ̀ tiẹ̀ ni ó sùn.
Ó sùn.
Ó sùn.
Ó sùn.
Yóò wá parọ́ fáwọn èèyàn pé wà láyé á sùn.
Yóò máa wá sọ pé àwọn òsùn mọ́júmọ́, irọ́ sì ni.
Ẹnìkan.
Ẹnìkan.
Àwọn kan lọ ṣe kálúwà fún.
Àwọn kan lọ ṣe kálúwà fún.
Wọ́n ti sọ fún pé àwọn ṣe kálúwà fún lódidi ọjọ́ 7.
Wọ́n láwọn ṣe kálúwà fún odidi ọjọ́ 7.
Inú ilé ẹ̀sìn làwọn ò ti ṣe.
Inú ilé làwọn ó sì ti ṣe.
Òun wá, wọ́n wá palẹ̀ mọ́ bẹ̀ fún wọn.
Òun wá palẹ̀ mọ́ kalẹ̀ fún wọn.
Kọ́kọ́rọ́ rèé.
Kọ́kọ́rọ́ rèé.
Ìjọ́ kìíní.
Ìjọ́ kìíní.
Ó ń retí pé wọ́n á ti wà níbi àdúrà kálúwà.
Ó ń retí pé wọ́n á ti wà níbi àdúrà nínú kálúwà tó wà.
Ó yọjú bí fitifiti bí tán ti kọ́kọ́rọ́ bọ̀ ẹ̀.
Ó yọjú níbi fitifiti bí tán ti kọ́kọ́rọ́ bọ̀.
Ó rí pé gbogbo wọn sùn.
Ó rí pé gbogbo wọn ti sùn pọ́npọ́n.
Wọ́n sùn lọ.
Wọ́n sùn lọ.
Ẹnìkan ṣo péré ni ò sùn nù wọn.
Ẹnìkan ṣo péré ni ò sùn nínú wọn.
Ó dákẹ́.
Ó dákẹ́.
Ìgbà tí gbogbo wọn jí láàárọ̀, kíní kan, Allah, báwo làdúrà tẹ́ ṣe? Alhamdulillah.
A sì tílẹ̀ fi mọ́.
Ilẹ̀ ti mọ́. Ó tún dijọ́ kejì.
Ó dijọ́ kejì.
Wọ́n tún ṣe bẹ́ẹ̀, ó lọ wò wọ́n.
Ó tún yọjú wò wọ́n.
Ó rí pé gbogbo wọn tún sùn ni.
Gbogbo wọn ni wọ́n sùn.
Ẹnìkan ṣo tí ó sùn yẹn náà ni ò sùn.
Ẹni tí ó sùn lánàá yẹn náà ni ò tún sùn.
Allahu Akbar.
Ó dákẹ́.
Ó dákẹ́ wò wọ́n.
Ó dẹ́lẹ́kẹta.
Ó dẹ́lẹ́kẹta.
Gbogbo ọjọ́ méjèèje, ó rí pé ẹnìkan ṣo yìí ni èé sùn.
Ẹnìkan ṣo yẹn náà ni kì í sùn, gbogbo àwọn yòókù fọnfọn ni.
Ó wá dákẹ́, gbogbo wọn ṣe tán, wọ́n ti bá ṣàdúrà tán fẹ́ ṣe, ókè, Ọlọ́run ó gbà, Ọlọ́run ó gbà. Ó wá sọ fún ẹni tí èé sùn yẹn.
Ó wá sọ fún ẹni tí kì í sùn yẹn.
Ok, ìwọ mú passport ẹ wá.
Ìwọ mú passport ẹ wá.
Ìwọ ló lọ umra.
Ìwọ ló lọ umra.
Allahu Akbar.
So, ní má fa ọ̀rọ̀ yẹn gùn, ẹni tí ó à ń parọ́ pé òru a fi ṣàdúrà ni, èyí irọ́ ló pọ̀ ń bẹ.
Irọ́ ló pọ̀ ń bẹ.
Ẹni tó ń dìde, Ọlọ́run ló ń bá sọ̀rọ̀.
Ọlọ́run ló ń bá sọ̀rọ̀.
Abẹ́ni tó wọ kálúwà.
Abẹ́ni tó wọ kálúwà.
Tó wá fẹ́ jáde.
Tó wá fẹ́ jáde.
Tó wá lẹ pósítà.
Tó tún wá lẹ pósítà.
Wípé kan wá pàdé.
Wípé wá pàdé òun kó fẹ́ jáde nínú kálúwà.
Ṣọ́ràn iṣẹ́ ni.
Ṣọ́ràn iṣẹ́.
Ṣẹ̀rí tó bá fẹ́ wọ kálúwà.
Ẹni bá fẹ́ wọ kálúwà.
Ṣe bí tọ́ ìwọ pẹ̀lú Ọlọ́run lèyùn ni.
Ìwọ pẹ̀lú Ọlọ́run lèyùn ni.
Wọ́n èé báyàn pín.
Wọ́n èé báyàn pín.
O ò ṣe fún yàn.
O ò ṣe fún yàn.
وإذا سألك عبادي عني فإني قريب. فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي
لعلهم يرشدون. وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا
بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي
لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا
بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي
وليؤمنوا بي لعلهم يرشدون.
Ìkáyà tí mo mú wá yìí,
Láyà tí àwọn bàbá wa mú wá yìí,
ẹni tó ṣẹlẹ̀ sí,
ẹni tó ṣẹlẹ̀ sí,
ọmọ Markazi.
Ọmọ Markaz ni.
Ìkáyà tí wọ́n mú wá.
Ìkáyà kan bàbá wa mú wá yìí, ẹni tó ṣẹlẹ̀ sí ọmọ Markaz ni.
Bàbá rẹ̀ ọmọ Markazi.
Bàbá onítọ̀hún ọmọ Markaz ni.
Bàbá yìí ló gba ló àwọn èèyàn tó mọ̀ tó máa ń ṣàdúà fún.
Bàbá yìí àwọn èèyàn mà tó máa ń ṣàdúrà fún.
Àní ok, yóò ṣàdúà, á ṣàdúà fún ọ, àmọ́ kálúwà ni wọ́n fẹ́ wọ̀.
Àwọn èèyàn bọ̀ wá ṣàdúrà fún, àmọ́ kálúwà ni wọ́n fẹ́ wọ̀.
Ó wá rán àwọn ọmọ ẹ̀ lọ.
Ó wá rán àwọn ọmọ ẹ̀ lọ.
Ìkánú àwọn ọmọ ẹnìkan ṣo ní èésùn.
Ìkan nínú àwọn ọmọ ẹnìkan ṣo ni kì í sùn.
Òun ló ń ṣàdúà yẹn.
Òun ló ń ṣàdúrà yẹn.
Àwọn yòókù ó sùn lọ ní fún.
Àwọn yòókù ó sùn lọ ní fọ́n.
Ló ràn lọ úmúra.
Ló wá rán lọ múra ẹni tí kì í sùn láàrin gbogbo wọn.
Ẹ lè mọ̀.
Ẹ lè mọ̀.
Sheikh Hamzat Dohak.
Hamzat Dohak.
Òun ni.
Òun ni.
Èyí tí èé sùn nù wọn.
Èyí tí èsùn nù wọn.
Òun ni Mustapha Dohak.
Òun ni Mustapha Dohak.
Allahu Akbar.
Allahu Akbar.
Irọ́ tí ó wí pé kíní irọ́ ẹni tí ó jáun nírọ́. Wọ́n wà ní
Yóò parọ́ ní ẹlẹ́rìí òun ọ̀nà rẹ̀ jìn.
Ẹlẹ́rìí
Àhán. Àmọ́ ọbẹ̀ òun náà lè máa wo prógrámù táyì. Àhán. So ìyẹn.
إذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا
بي لعلهم يرشدون.
Àwọn èèyàn ẹ̀ wà ń jókòó.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rẹ́ ẹ̀ gidi.
Ọ̀rẹ́ wọn gidi, ọ̀rẹ́ ní táwọn wí gidi, ó wà ní gbogbo.
Òun náà ni Akéwùgbà Gold.
Ó ní bàbá wa kí ó gba góòlù.
Wọ́n wà lórí ìjókòó.
Wọ́n wà lórí ìjókòó.
Allahu Akbar.
Òun náà tiẹ̀ tún wá mú mi sọ̀rọ̀ kan.
Òun yóò tún wá mú bàbá wa sọ̀rọ̀ kan.
Allahu Akbar.
Akramakumullah.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí,
Ọ̀rọ̀ tí bàbá fẹ́ sọ yìí,
bí gbogbo ẹ ti dà,
bí gbogbo ẹ ti ṣe dà,
tí ẹsẹ̀ ajá dàpọ̀ mọ́ téèyàn,
tí ẹsẹ̀ ajá dàpọ̀ mọ́ téèyàn,
wọ́n fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nù.
Fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nù.
Wọ́n fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nù.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fẹ́ sọnù yìí,
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fẹ́ sọnù yìí,
Sheikh Adam,
bàbá Sheikh Adam,
Rahimahullahu ta'ala.
bẹ́nìkan bá ń jẹ àǹfààní dawra tadribiyya
tẹ́nìkan bá ń jẹ àǹfààní dọ́wọ́rà tẹ̀lifíyà
ní Azhar
ní Azhar
léni,
lénìí,
Sheikh Adam ló bẹ̀rẹ̀.
Bàbá wa Sheikh Adam ni wọ́n bẹ̀rẹ̀.
Radiyallahu ta'ala anhu.
1983
Ní 1983
tí Sheikh Al-Azhar wá,
tí Sheikh Al-Azhar wá,
ni wọ́n sọ fún yín pé àwọn tó wà ń bí o, àwọn tó ti kéwú,
àwọn tó ti kéwú,
tí wọ́n ń ṣe dáwà,
tí wọ́n ń ṣe dáwà,
tí wọ́n ń kọ́mọ ní kéwú,
tí wọ́n ń kọ́mọ ní kéwú, tí wọ́n ń ṣe wáàsí,
tí wọ́n ń ṣe wáàsí, tí wọ́n láǹfààní à ń tẹ̀síwájú àwọn,
tí wọ́n láǹfààní à ń tẹ̀síwájú,
ìpẹ̀ wọn láǹfààní wọ́n lọlẹ̀ Lárúbáwá lọ kẹ́kọ̀ọ́.
wọ́n láǹfààní àti lọ ilẹ̀ Lárúbáwá láti lọ kẹ́kọ̀ọ́.
Àwọn ni kò dá dáwọ́rà kalẹ̀ fún.
Ẹ dá dáwọ́rà kalẹ̀ fún wọn.
Ìwọ Sheikh Al-Azhar dá kalẹ̀.
Ìwọ Sheikh Al-Azhar dá kalẹ̀.
Tán bá wá, wọ́n ó dé Azhari.
Tán bá wá, Wọ́n dé Azhari.
Azhari ni ó kọ́ wọn.
Azhari náà yóò kọ́ wọn.
Òun ni ó kọ́ wọn.
Òun ni ó kọ́ wọn.
So àwa kan lọ ṣáájú èmi,
Ṣáájú àwọn bàbá ṣe bàbá Mudir Markaz,
àwọn Ustaz Suleiman,
àwọn bàbá wa Ustaz Suleiman wọ́n lọ.
Wọ́n lọ ní 1985.
Wọ́n lọ ní 1985.
So ìṣí tí ó tẹ̀lé,
Ìṣí tí ó tẹ̀lé,
1985 yẹn náà ni.
1985 yẹn náà ni.
Àmọ́ ètò yẹn ò tò.
Àmọ́ ètò yẹn ò tò.
Nígbà náà.
Nígbà náà.
Àwa wá lọ ní 1986.
Àwọn bàbá Mudiru wa lọ ní 1986.
Àwa la bá tẹ̀lé wọn.
Àwọn bàbá ni ò bá tẹ̀lé àwọn bàbá wa Sàrújí.
Tẹ̀lé wọn àjọ̀dún kan náà.
Àwa náà ni kò bá jọ́dún kan náà.
Ìbá jẹ́ ọdún kan náà.
So àwa wá lọ ní 1986.
Àwọn bàbá Mudiru wa lọ ní 1986.
Èmi, Àfá Ṣázìlì,
Bàbá Mudiru Markaz Àfá Ṣázìlì,
Àfá Èrùbú
Àfá Èrùbú Nìbàdàn.
nìbàdàn.
Allah yarhamu.
Ọlọ́run kó kẹ́ wọn.
Amen.
Àfá Òsénì Akata
Àfá Òsénì Akata
ní Ganmọ́.
Ní Ganmọ́.
Ẹnìkan náà wọ́n ń pè ní Suleiman
Ẹnìkan náà wọ́n pè ní Suleiman Ní Ganmọ́.
ní Ganmọ́.
Suleiman Bukhari.
Imam Bukhari. Àbí?
Ustaz Suleiman Bukhari.
Suleiman Bukhari.
Ẹ̀yin mẹ́wàá.
Ẹ̀yin 10.
Mẹ́sàn ni wá, àmọ́ 10 ni wá.
10 ni àwọn tí wọ́n lọ.
Ó ní mẹ́sàn-án làwọn.
Mẹ́sàn la lọ láti Markaz.
Mẹ́sàn-án ni àwọn tó ń lọ láti inú Markaz bí.
Wúrúwúrú bákan, ẹnìkan tẹ̀lé wa láti Niger.
Ẹnìkan náà tó tẹ̀lé wọn láti Niger.
A fi jẹ́ 10.
Wọ́n fi wá jẹ́ 10.
Àmọ́ orúkọ yẹn lẹ́mbásì ni wọ́n ti rún mọ́.
Àmọ́ orúkọ nítorí yẹn ní ẹ́mbásì ni wọ́n ti rún mọ́.
So aṣáṣe 1985.
1985.
Àṣe.
Àwọn bàbá wa ṣe é.
Àwọn tí wọ́n dé ṣáájú wa.
Àwọn tí wọ́n dé ṣáájú àwọn bàbá wa Mudir Markaz.
Àwọn tí mo mú àwọn àfá Suleiman ní àpèjúwe.
Wọ́n mú bàbá wa Sheikh Suleiman ní àpèjúwe.
Àwọn àfá Musa ẹ̀sìn, Khalifa ẹ̀sìn.
Àwọn bàbá wa Musa Khalifa ẹ̀sìn.
Àwọn ni wọ́n lọ ní takọ́kọ́ yẹn.
Àwọn ni wọ́n lọ níta kọ́kọ́.
Mi ò fẹ́ dárúkọ ẹlòmíì.
Bàbá wa láwọn ò fẹ́ dárúkọ ẹlòmíì, bàbá sì dá ẹni òní dá.
Àtorí kan ẹlòmíì wá rò pé wọ́n ń dárúkọ òun.
Ẹlòmíì wá sọ pé wọ́n dárúkọ òun.
Ah, mi ní dárúkọ ẹ̀.
Ah, ní dá. Bá àtẹ̀jú rẹ̀.
Akramakumullah.
Tíra tí wọ́n ní kán ṣe.
Tíra tí wọ́n ní kí wọ́n ṣe.
Tí wọ́n bá darí.
Tí wọ́n bá darí.
Àwọn SARS ṣe tí wọn.
Àwọn SARS Suleiman wọ́n ṣe tí wọ́n.
Ẹlòmíì náà ṣe tiẹ̀ o.
Ẹlòmíì náà ṣe tiẹ̀.
Wọ́n bá ẹlòmíì kọ tiẹ̀ o.
Wọ́n bá ẹlòmíì kọ tiẹ̀. Ẹ farabalẹ̀ gbọ́ o.
Ah. Ọ̀rọ̀ tó ṣojú mi ni.
Ọ̀rọ̀ tó ṣojú bàbá wa ni.
Kìí ṣe wọ́n ń pàtàn fún mi.
Kìí ṣe pé wọ́n pàtàn. Bàbá Suleiman wọ́n ṣe tí wọ́n, ẹlòmíì náà ṣe tiẹ̀, wọ́n bá ẹlòmíì kọ tiẹ̀.
Wọ́n wá ṣe gbogbo kíní lọ bẹ́ẹ̀.
Gbogbo kíní wọ̀nyí yóò lọ bẹ́ẹ̀.
Ìgbà tá a fi ń lọ yìí, táwa fi lọ.
Tí àwọn bàbá onílù wa ń lọ.
Lẹ́yìn ìgbà tá a lọ ni àwọn ajé Amídì lọ.
Làwọn bàbá wa ní Bashar náà wá lọ lẹ́yìn táwọn bàbá wa dé.
Àwọn tó padà wá lọ.
Àwọn tó padà wá lọ.
Bàbá ti kú.
Bàbá wa ti wá kú gbà náà.
Èmi ni mo ṣe bí wọ́n ti lọ.
Àwọn bàbá Mùdírù ni wọ́n wá ṣètò bí wọ́n ti lọ lẹ́yìn ìgbà tí bàbá kú.
Èmi pẹ̀lú Ustaz Yunus.
Àwọn bàbá wa pẹ̀lú bàbá wa Ustaz Yunus.
Allahu yarhamu.
Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ fún wọn.
Àmín.
La lọ, mo lọ Azari.
Bàbá wa lọ sí Azari.
Mo lọ bá Shehu Azari.
Bàbá wa lọ bá Shehu Azari.
Jadal Haq, Ali Jadal Haq ló wà ń bẹ̀.
Ali Jadal Haq.
Òun ló wà ń bẹ̀.
Òun ló wà ń bẹ̀.
Nígbà náà.
Nígbà náà.
Òun ló bẹ̀rẹ̀ dọ́wọ́rà yìí.
Òun ló bẹ̀rẹ̀ dọ́wọ́rà yìí.
Mo wá sọ fún, mo wá lọ bá, mo kọ ọ̀rọ̀ lẹ́tà.
Àwọn bàbá wa kọ lẹ́tà.
Ní mọ́sálì ń bẹ̀ náà, hòtẹ́ẹ̀lì tán fi wá sí.
Hòtẹ́ẹ̀lì tán fi àwọn bàbá wa sí, ibẹ̀ náà ni wọ́n ti kọ lẹ́tà yìí.
Máa ní kí ni kí n tiẹ̀ pera mi o.
Bàbá ní àwọn òkè kí n káwọn pera wọn.
Ta ló kọ lẹ́tà yìí?
Ta ló kọ lẹ́tà yìí?
Mi ò jẹ́ mùdírù, mi ò jẹ́ mo ṣàpèrà mi ní Anatiku Bismil Markaz, ẹni tó ń gbẹnu sọ.
Ẹni tó ń gbẹnu sọ.
Fún Markaz.
Markaz.
Allahu Akbar.
Ibẹ̀ yẹn odidi àròyé kan ni mo tún dé.
Odidi àròyé kan tún nìyẹn.
Ah, ó ṣe lè pẹ́rẹ́ ní nẹ́tíkù bismil mudir bismil markaz. Ah, èmi ni wọ́n pè bẹ́ẹ̀. Ah.
Alqa'im bi a'mal al-markaz.
Alqa'im bi a'mal
Akramakumullah.
Bá tún di pé, ah, ìwọ ló fẹ́ máa jẹ́ gbogbo ẹ̀. Ó dáa, mo bá jùlẹ̀. Jújùlẹ̀ tí mo jùlẹ̀ yẹn, òun ló fa táwọn ẹlòmí ńgbà tí kinní yẹn dé.
Nígbà táǹfààní yẹn bẹ̀rẹ̀ sí dé.
Torí ní ọ́fíìsì Sheikh Lazari báyìí, ó jókòó nínú lórí àga ẹ̀ báyìí, mo fèsì ẹ̀ báyìí. Gbogbo nǹkan tí mo béèrè fún lórúkọ Markazi, gbogbo ẹ̀ ló máàkì ẹ̀ pé ó ti.
Gbogbo tí bàbá wa béèrè fún gbogbo ẹ̀ pátápátá ló fọwọ́ sí.
Allahu Akbar.
Ó wá di pé ìgbà tí kò ṣeé ṣe, ó dé kìíní ẹ̀ dé sẹ́mbásí, èèyàn 10 làwọn bá fi ń lọ kiri. Ṣé wàá lọ dáwọ́rà? Ṣé wàá lọ dáwọ́rà? Gbogbo ẹni tó bá ti rí tó bá rìn gbèrègbèrè dé ẹ́mbásì ni wọ́n fi ń lọ. Ẹni tí ó lọ lòun náà bá ní ó bá gbà, náà bá ń kọ orúkọ wọn, náà bá sẹ́ndì àwọn yẹn. Ìyẹn lọ.
Ẹ̀yin ò mọ̀ bíbà yìí mọ́. Ẹ̀yin ò mọ̀ bíbà yìí mọ́.
Èmi ò àmọ́ mi mọ̀. But ẹnìkan wà nínú wọn tí mo padà mọ̀. Ìgbà tí mo mọ̀, ọmọ Markazi lòun náà.
Ọmọ Markaz ni òun náà.
Àmọ́ ńgbà tó fẹ́ lọ Azhari kó lọ kéwú, kò lo ṣàádà Markazi.
Olùṣàdá Markaz náà tó fẹ́ lọ sí Azari lọ kéwú.
Ó gba ṣàádà ibìkan ló bá lọ.
Ó gba ṣàdá bì kan.
Ọ̀rọ̀ wá di pé ó dáa, wọ́n fi lọ ṣá. Òun náà tún wá lọ dáwọ́rà ìtawí.
Òun náà tún wá lọ dáwà tá a wí yìí.
Dáwọ́rà ìtawí bó ṣe di yẹ́lẹyẹ̀lẹ ni ẹ̀.
Ó ṣe di yẹ́lẹyẹ̀lẹ nìyẹn.
Àwọn tí wọ́n wá ń rí lọ dáwọ́rà yẹn náà rí pé ah, àwọn eléyìí ò wọ́n competent tó àwọn tó ń wà.
Competent.
Àìkò competent táwọn tó wá tẹ́lẹ̀ yẹn, àwọn ni nọ́bá sọ nọ́bá di pé wọ́n ń kọ́ wọn ní náwù ní dáwọ́rà yẹn, wọ́n ń kọ́ wọn ní sọ́rùfù gẹ́gẹ́ bí ọmọ tánìà ìdádí. Ìgbà táwa dẹ̀ lọ, uslubul khitab, bá ṣe ń ṣe kútúbà, wọ́n kọ́ wa.
Allahu Akbar.
Uslubul dáwà, wọ́n ṣe ń ṣe dáwà, wọ́n kọ́ wa. Muqaranatul adiyan, wọ́n kọ́ wa. Tasawuful islami, wọ́n kọ́ wa. Gbogbo nǹkan tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n kọ́ wa yìí, wọ́n bá lára wa ni o.
Advanced level.
Advanced level òun ni. So bí kí ní ẹ ṣe di yẹ́lẹyẹ̀lẹ òun nìyẹn. Now mo á rí pé ma ashbaha al-laylata bil bariha. Àná yàtọ̀ sí ni o. Àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni ó kàn yàtọ̀ ń bẹ̀.
Àná ó yàtọ̀ sí ní àwọn kankan kan ní ó kàn yàtọ̀ bẹ́ẹ̀.
A fẹ́ dá dáwọ́rà yẹn padà.
A fẹ́ dá bàbá wa fẹ́ dá dáwọ́rà yẹn, wọ́n fẹ́ dá padà.
Allahu Akbar.
Allahu Akbar.
Ah, Allahu Akbar.
A bá fẹ́ dá dáwọ́rà yẹn padà, Markazi ń bí láti máa ṣe.
Mọ́ríkàsì bí láti máa ṣe é.
Ọ̀gbọ́n.
Hayakumullah.
Markazi ń bí ni.
Mọ́ríkàsì bí láti máa ṣe é.
Tóra fẹ́ kí gbogbo èèyàn wá jàǹfààní ẹ̀.
Torí a fẹ́ kí gbogbo èèyàn wá jàǹfààní ẹ̀.
Mọ́sárì ò sì lè gba gbogbo èèyàn.
Mọ́sálì ò sì lè gba gbogbo èèyàn.
Àwa tá a ti ṣe é rí ẹ̀,
Àwọn tá a ti ṣe rí nì.
irú àwọn nǹkan tí wọ́n tó wúlò ń lù wá ń bí,
Irú àwọn nǹkan tó wúlò ní ìlú wa ń bí.
òun láfi ṣe tẹ̀tìbáàtì.
Òun lá máa fi ṣe tá máa fi kọ́ àwọn èèyàn.
Gbogbo ẹni tó fẹ́ ṣe kìí ṣe ẹ̀yìn bọ́n ṣe ń ṣe ìmáàmù o.
Kì í ṣe bó ṣe ń ṣe ìmáàmù o.
Mosque management.
Mosque management.
Òun kọ́ la fẹ́ kọ́ wọn.
Òun kọ́ la fẹ́ kọ́ wọn o.
Báwo náà ṣe ń tọ́jú mọ́ṣáláṣí?
Báwo náà ṣe ń tọ́jú mọ́ṣáláṣí?
Ọ̀wù.
Ìyẹn kọ́ la fẹ́ kọ́ wọn o.
Àmọ́ gbogbo àwọn tó bọ́ sórí social media tí wọ́n ń ṣe wáàsí,
Àmọ́ àwọn tó bọ́ sórí social media tó ń ṣe wáàsí.
Wáàsí wáàsí, ẹlòmíì máa ròyìn owó.
Ẹlòmíì á máa ròyìn owó.
Ẹlòmíì, bó bá jẹ́yàn ò ní jẹ́yàn.
Ẹlòmíì bó bá jẹ́ èèyàn ò ní jẹ́ èèyàn.
Ẹlòmíì bí ó bá oríṣiríṣi
Oríṣiríṣi.
lẹ́gbọ̀ọ́, ó dẹ̀ ń bí àwọn nǹkan tí ò dáa.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lórí social media yìí ó sì bí ọ̀rọ̀ nǹkan tí ò dára sáàrin àwùjọ wa.
So a lè máa wo àwùjọ kó rí bẹ́ẹ̀.
A lè máa wo àwùjọ kó rí bẹ́ẹ̀.
Àìní wo àwùjọ kó rí bẹ́ẹ̀ yẹn
Àìwá ní wo àwùjọ kó rí bẹ́ẹ̀
ló yẹ ká checkmate wáàsí.
Ló yẹ ká ṣẹkúléètì wá sí.
Tówó bá ń hún ẹ lọ́wọ́,
Tí owó bá ń mú ẹ lọ́wọ́,
tó fẹ́ ra dátà,
tó fẹ́ ra dátà,
wáàsí kọ́ ni kò fi rà kó fi ṣe.
wáàsí kọ́ ni kò fi ṣe.
Ìpolówó ọjà rẹ o lè fi ṣe
O lè fi ṣe polówó ọjà tó ń tà
tí ò ní bá wáàsí lọ.
tí ò ní bá wáàsí lọ.
Àmọ́ pé lórí wáàsí,
Àmọ́ lórí wáàsí,
àwọn tó mọ wáàsí ṣe,
àwọn tó mọ wáàsí ṣe,
tí wọ́n fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ gidi,
wọ́n fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ gidi,
irú ẹ̀ la fẹ́.
La fẹ́ lórí social media.
Irú ẹ̀ la sì fẹ́ kọ́ àwọn èèyàn náà.
Irú ẹ̀ la sì fẹ́ kọ́ àwọn ènìyàn.
Kìí ṣe pé owó ń hún ẹ lọ́wọ́, ẹ mo fẹ́ kán mọ̀, mo fẹ́ kán mọ̀ mí, mo fẹ́ kán ṣe followers mélòó ló ní? Ah, wọ́n ni kó máa fi ṣe, kó máa fi cash out. So ìyẹn kọ́.
Ìyẹn kọ́ la fẹ́ kọ́ àwọn ènìyàn.
Ẹ jẹ́ kí àwùjọ alálàáfáà mọ́.
Ẹ jẹ́ kí àwùjọ alálàáfáà ẹ jẹ́ ó mọ́.
Ẹ má kó dọ̀tí sí.
Ẹ má kó dọ̀tí sí i.
Èyí tí Islam ò pariwo ẹ̀,
Ohun tí Islam ò pariwo ẹ̀, tánàbí ò sọ,
tá Ànábì ò sọ, táwọn àlùfáà lánàá tí wọ́n sọrú ẹ̀,
táwọn àfáà lánàá tí wọ́n sọrú ẹ̀.
ká stop gbogbo yẹn.
Ẹ jẹ́ á stop ọlọ́ni ẹ gbọ́.
Ẹ̀kọ́ má gbọ́. Nígbà tí ó bá ti rí àwọn èèyàn wò,
Tí ò bá ti rí àwọn èèyàn wò ó,
yóò kó gbá wọlé fún rẹ̀.
yóò fúnra ara ẹ̀ kó gbá wọlé.
Èsì fún lágbájá.
Èsì fún lágbájá, èsì fún lágbájá.
Ah, ó níṣẹ́ ṣe ni.
O ò níṣẹ́ ṣe ni.
Ò ní tọ́pìkì tara tiẹ̀.
Ò ní tọ́pìkì tara ẹ̀ ni.
Tó o bá ní tọ́pìkì tara tiẹ̀, ò ní máa sọ pé o fẹ́ fèsì lórí tọ́pìkì tẹ́lómi sọ̀kalẹ̀.
Èsì tí ó wà pé èsì lórí èsì fún lágbájá yìí, wọ́n bá wo èsì ẹ̀, kò sí nǹkan kan bẹ̀.
Wọ́n bá wá wo èsì ẹ̀, kò sí nǹkan kan nínú èsì tó ló fẹ́ fún lágbájá.
Wọ́n wá sórí mídíà di orí èébú.
Wọ́n wá sọ imú díẹ̀ lórí èébú.
Bí ẹni pé nǹkan tó yìnbó ṣe fún nìyẹn.
Bí ẹni pé nǹkan tó yìnbó ṣe fún nìyẹn.
So pẹ̀lú ògo Ọlọ́run lẹ́yìn àwẹ̀,
Pẹ̀lú ògo Ọlọ́run lẹ́yìn àwẹ̀, á bẹ̀rẹ̀ dáwọ́ra yẹn ní wákàtí bí.
á bẹ̀rẹ̀ dọ́ra yẹn. Ẹni tó bá fẹ́
Ẹni bá fẹ́ kó wá wọlé.
kó wá wọlé. Oṣù 3 náà ni.
Oṣù 3 péré ni.
A sì máa fún wọn ní Certificate ẹ̀ pé ó attend the dáwọ́rà.
A lè máa fún ọ ní sàtífíkẹ́tì bí wàá tẹ́ di dáwúrà.
Ọlọ́run kó pẹ̀lú wa.
Ọlọ́run pẹ̀lú wa.
Àmín.
Kí o gba góòlù tẹ́ ń ṣàdúrà, tẹ́ fẹ́ ṣàdúrà. Akí o gba góòlù tẹ́ fẹ́ ṣàdúrà.
Gbogbo àwọn tó ń ṣe dáwà
Gbogbo àwọn tó ń ṣe dáwà
gẹ́gẹ́ bí ájì.